Public Limited Liability Company, kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ máa bá wa kálọ.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.
Ẹ káàbọ̀ padà. Public Limited Liability Company or Joint Stock Company, kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú tàbí kọ́ńpìnì owó ìdókòwò àjọdá. Oríkì: Kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú ni a lè kì nípasẹ̀ àwọn oríkèé òfin rẹ̀, bí èyí tí ó fàyè gba àwọn aráàlú láti kówó lé àwọn ìpín ìdókòwò rẹ̀. Ó gbọ́dọ̀ ní ó kéré tán ẹni 7 tí kò sì sí iye ẹni tó pọ̀jù tí a là sílẹ̀. Ó fàyè gba àwọn ìpín ìdókòwò náà láti ṣeé tà taré, àti pé orúkọ kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú náà gbọ́dọ̀ parí pẹ̀lú ìgékúrú PLC. Ọ̀rọ̀ taráàlú ni a máa ń lò láti túmọ̀ sí pé ẹnikẹ́ni nínú àwọn aráàlú ló ní òmìnira láti ra àwọn ìpín ìdókòwò nínú òwò náà nígbà tí a bá polówó àwọn ìpín ìdókòwò fún títà. Ní ti òdodo, àwọn aládàáni àti àwọn ìgbékalẹ̀ ló ni kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú. Kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú tàbí kọ́ńpìnì owó ìdókòwò àjọdá jẹ́ ìgbékalẹ̀ abẹ́ òfin lọ́tọ̀. Lábẹ́ òfin, a kà á kún pé ó ní ìdámọ̀ ti ara rẹ̀. Àwọn onípìín ìdókòwò kò lè dáhùn ní alára ẹni fún ohunkóhun tí a bá ṣe lórúkọ ìgbékalẹ̀ náà. Àwọn onípìín ìdókòwò náà sì tún máa ń jẹ̀gbádùn àtijẹ̀bi onígbèdéke. Àpẹẹrẹ kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú ni Zenith Bank PLC, Guinness Nigeria PLC, First Bank PLC, Dunlop Nigeria PLC, UTC Nigeria PLC àti Texaco Nigeria PLC. Advantages of Public Limited Liability Company. Àwọn àǹfààní kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú. Ení, legal entity, ìgbékalẹ̀ abẹ́ òfin. Kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú ní bíbẹ lábẹ́ òfin. Ó ní ìlára ẹni gedegbe yàtọ̀ sí àwọn olùní. Torí náà, ó lè peni lẹ́jọ́ tàbí kí á pè é lẹ́jọ́ lórúkọ ara rẹ̀. Èjì, perpetual existence, bíbẹ títí. Ìtẹ̀síwájú wà nínú kọ́ńpìnì owó ìdókòwò àjọdá. Ikú tàbí ìkúrò onípìín ìdókòwò kan kò lè mú òpin bá òwò náà. Ẹ̀ta, limited liability, àtijẹ̀bi onígbèdéke. Àtijẹ̀bi rẹ̀ ní gbèdéke lórí iye tí a dókòwò gẹ́gẹ́ bí ojú owó sínú òwò náà. Kò sí ìlapa lórí àwọn dúkìá alára ẹni.
Ẹ̀rin, large capital, ojú owó gọbọi. Ó lágbára láti kó ojú owó tító jọ nípa títa àwọn ìpín ìdókòwò tàbí ẹ̀rí ìjẹnigbèsè debentures fún àwọn aráàlú. Àrún, transferability of shares, àtiṣeé tàtarí ìpín ìdókòwò. Àwọn ìpín ìdókòwò ṣeé tàtaré láì nípa lórí ìmúṣiṣẹ́ òwò náà. Ẹ̀fà, loan facilities, àwọn ìrọ̀rùn ẹ̀yáwó. Ọ̀pọ̀lọpọ̀ báńkì yàn láàyò láti máa fún àwọn kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú ní ẹ̀yáwó ju àwọn ìgbékalẹ̀ òwò yòókù nítorí pé kò sí bóyá ìkùnà láti sanwó padà. Èje, economies of large scale production, ìṣọ́wóná ìgbéjáde olóṣùwọ̀n ńlá. Kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú ní ojú owó tó pọ̀ tó láti gbèrú, léyìí tí yóò yọrí sí ìgbéjáde yanturu ní ti àwọn ire. Nípa báyìí, ìṣọ́wóná yóò wà nínú ìgbéjáde. Ẹ̀jọ, democracy in management, ìjọba àwaarawa nínú ìdarí. Láti yan ìgbìmọ̀ àwọn apàṣẹ, àwọn onípìín ìdókòwò ní ẹ̀tọ́ láti dìbò fúnni tàbí kí á dìbò fún wọn ní ìpàdé alákòópọ̀ ọlọ́dọọdún. Ẹ̀sán, owners are separated from management. A ya àwọn olùní sọ́tọ̀ kúrò lára ìdarí. Àwọn onípìín ìdókòwò ni a kà sí olùní kọ́ńpìnì nígbà tí ìdarí wà lọ́wọ́ ìgbìmọ̀ àwọn apàṣẹ. Ẹ̀wá, employees can become co-owners. Àwọn òṣìṣẹ́ lè di alájọni. Àwọn òṣìṣẹ́ lè di alájọni òwò náà nípa ríra àwọn ìpín ìdókòwò ní kọ́ńpìnì náà. 11, recruitment of experts, gbígba àwọn ọ̀jìnmì síṣẹ́. Kọ́ńpìnì owó ìdókòwò àjọdá máa ń fa àwọn ènìyàn onímímọ̀ọ́ṣe àti alákọ̀ọ́mọ̀ mọ́ra láti ṣiṣẹ́ fún un. 12, research programs, àwọn ètò ìwádìí. Ní kọ́ńpìnì owó ìdókòwò, àǹfààní púpọ̀ sí i máa ń wà láti gùnlé àwọn ètò ìwádìí. Disadvantages of public limited liability company. Àwọn àìláǹfààní kọ́ńpìnì àtijẹ̀bi onígbèdéke taráàlú. Ení, lack of privacy, àìsí ìdákọ́ńkọ́. Kò sí ìdákọ́ńkọ́ nítorí pé kọ́ńpìnì náà ní láti ṣe ìtẹ̀jáde àwọn àsùnwọ̀n àwòfín ọlọ́dọọdún rẹ̀ fún àwọn aráàlú. Èjì, conflict of interest, ìkọlura ìfẹ́ ọkàn. Ìṣeéṣe wà fún ìkọlura ìfẹ́ ọkàn láàárín àwọn onípìín ìdókòwò, àwọn apàṣẹ àti àwọn òṣìṣẹ́, léyìí tó lè lapa lórí ìjáfáfá àwọn ìmúṣiṣẹ́ òwò náà. Ẹ̀ta, slow decision making, ìfalẹ̀ ṣíṣe ìpinnu. Ṣíṣe ìpinnu máa ń falẹ̀ nítorí ìfọ̀rọ̀lọ̀ àti ìjíròrò rẹpẹtẹ tó máa ń wáyé nínú ètò onípòjúpò ìdarí. Ẹ̀rin, separation of owners from control. Ìyàsọ́tọ̀ àwọn olùní kúrò lára ìkójàánu. Àwọn olùní òwò náà, àwọn onípìín ìdókòwò, kò lẹ́nu púpọ̀ tàbí rárá nínú ìṣètò òwò náà, nígbà tó jẹ́ pé àwọn tó wà nídìí ìṣètò tí wọn kìí ṣe olùní lè má fi taratara ṣiṣẹ́ náà. Àrún, hard to establish. Ó ṣòro láti gbé kalẹ̀. Àwọn ìrìnàjò àti ọ̀fíntótó tó wà nínú ìforúkọsílẹ̀ ṣòro, ó sì díjú gidigidi. Ẹ̀fà, payment of large corporate tax. Sísan owó orí ti kọ́ńpìnì gọbọi. A máa ń di àjàgà owó orí tó wúwo lé wọn lórí, léyìí tó máa ń jẹyọ látara èrè tí wọ́n kéde. Èje, lack of flexibility. Àìsí ìṣeétẹ̀. Kìkì òwò tí ó wà nínú abala èròńgbà ti àwòrán tí ẹgbẹ́ ní kọ́ńpìnì náà lè ṣe. Kìkì òwò tí ó wà nínú abala èròńgbà ti àwòrán tí ẹgbẹ́ ní kọ́ńpìnì náà lè ṣe kò lè dáwọ́lé oríṣi òwò mìíràn. Ẹ̀jọ, decrease in personal interest. Àdínkù ìfẹ́ ọkàn alára ẹni. Irú ìfẹ́ ọkàn tí a máa ń fi hàn nínú irú kọ́ńpìnì yìí sábà máa ń kéré tí a bá fi wé ti ìjólùní ẹlẹ́nìkan, níbi tí ìtara àti ìfẹ́ ọkàn ti ga gidigidi. Ẹ̀sán, large capital requirement. Ìnílò ojú owó gọbọi. Ojú owó tí a nílò láti bẹ̀rẹ̀ àti láti mú kọ́ńpìnì owó ìdókòwò àjọdá ṣiṣẹ́ ló sábà máa ń tóbi gidi. Níhìn ni a máa gbé dánu dúró fún tòní. Ìpàdé di ọjọ́ míì ọjọ́ ire. Ẹ ṣeun fún ìwòran wa. Kójú ó mọ́ kà torí. Ó dìgbà.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.